Kí ló lè máa bà á lẹ́rù? Bóyá àwọn òkú tó ń fojú rí ní gbogbo ìgbà. Iṣẹ́ dókítà ò dẹrùn. Àmọ́ kí ló dé tó fi sọ pé ìjọ́ tóun ti rí mi lòun ti ń ṣiṣẹ́ lé lórí?
Ẹ mo kàn ń dúró fún account officer mi kó confirm pé owó ti wọnú account. Máa pe cousin ẹ̀ tó wà l'abroad, máa wáyà owó sínú account ẹ̀. Yeah, ló bá tán á ti lọ. Àbí ṣé inú ọgán máa dùn ká débẹ̀ ń sí ká lọ máa wà lóòtẹ́ẹ̀l àbí ká máa tọrọ bí ta fẹ́ gbé?
Ah, wo, mo gbà ẹ́ gbọ́, mo gbà ẹ́ gbọ́. Ọlọ́run, ó ti ṣú ọ̀jù, ó ti ṣú ọ̀jù.
Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ìbò.
Mo ti dáríjì ẹ́.
Máa gbìyànjú láti tọ́jú ẹ títí di àkókò rẹ.
Ah, yeah. See what I see. Life itself is very funny. Oh, waiting I do you. I don't know why you can't do me so. Hey, Bua. Èèyàn tá mi wò, kò kí wòran. If you got to lead, lead by example. If you got to be a blessing, you got to be blessed. Ìjì ayé kò ní gbé wa.
Màámi, kí ni àkọlé ilé?
Ó dìgbà kan náà. That is the title of the song.
Ó dìgbà kan náà. Let me try if I can sing. Ó sọ fún mi pé ó dìgbà kan náà. Ó sọ fún mi pé ó dàrin iná kó. Omi bọ́ lójú mi tòrótòró. Ó sọ fún mi pé ó máa fi mí sílẹ̀ o.
It's a sad song.
It is. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ọmọkùnrin ìfẹ́ yẹn náà?
Nothing. His father separated us after the video shoot.
Láti òní lọ, má jẹ́ kí n rí ẹ lẹ́yìn ọmọ mi mọ́, ò gbọ́dọ̀ fẹ́.
Ìgbà yẹn ni mo rí kẹ́yìn.
Ó mà ṣe o. So ìgbà yẹn lè kọrin ìyá àbí?
Bẹ́ẹ̀ni.
Ìyà ti jẹ yín púpọ̀ jù láyé.
Bẹ́ẹ̀ni. Àbáyọ̀mí, I know wherever you are is a good place. Kò jẹ́ kí ìyà jẹ mí.
Bàbá mi ló mú yín kúrò nílùú Arárọ̀mí.
Yes, he was good to me. He saved me from a lot of frustrations and humiliations. Òun ló gbé mi wá s'Ékòó.
So àwọn èèyàn tó fẹ́ fi yín ṣe yẹ̀yẹ́ nítorí ìfẹ́ fi yín sílẹ̀. Why?
Kò lè yé ẹ. There is more to this, my son.
There is more.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n bi yín lélẹ̀. Nínú bàbá mi àti ìfẹ́, ta ló ní ọkàn yín?
There is nothing comparable to first love. But Àbáyọ̀mí dúró tì mí nígbà ìpọ́njú. Ó daṣọ bo ìhòòhò mi. Bọ́lájí, he was a godsend.
He is. But this is a good song, though.
But a sad one.
Ò bá má ṣe bẹ́ẹ̀.
Ṣé kí ni?
Kí ló dé tó fi fẹ́ pa mí láyò?
Pẹ̀lú nǹkan tí mò ń rí bíbá yìí, ìwọ ló yẹ kó pa mí láyò.
Kò sẹ́ni tó lè yí ìpín mi padà.
Ó dáa, mo fẹ́ kó borí mi.
I'm not talking about the games.
I know. Àìmọye ọdún ni mo ti fi afọ́jú. Ebua, àwọn mi kò ṣe lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo fi gbàdúrà sọ́lọ́run pé kó lè nífẹ̀ẹ́ mi.
Àdúrà ẹ gbà. Ó kàn jẹ́ pé ó ti pẹ́ jù.
Ó pẹ́ lóòótọ́, ṣùgbọ́n àdúrà mi gbà. My husband loves me.
Your hands are cold.
Akintunde, I love you with all my heart. When I die, I will die in peace.
Ṣé rí ọmọbìnrin tí ó sùn yìí? Òun ló ń jẹ́ ìfẹ́. Lọ́gán tó bá kú ni òpin dé bá ìfẹ́ nínú ilé yìí.
Oyindamola, ọmọ mi, má bínú sí mi. Kó dẹ̀ máa wo a sì lè fi gbòǹgbò ìfẹ́ lọ́lẹ̀ sínú ilé yìí. Mo mọ̀ pé mo ti fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà ayé mi fi lé òjijì. Ṣùgbọ́n lọ́wọ́ táwa yìí ti dàtún bí.
Kí ló dé tí ẹ̀ ń ṣe bí ẹni tó ti yí padà? Kí lẹ fẹ́?
Oyindamola, mo ti kábàámọ̀ gbogbo àṣìṣe mi àtẹ̀yìnwá. Tó bá gbà mí láàyè, mo fẹ́ jẹ́ fún ẹ ohun tó yẹ kí bàbá jẹ́ fọ́mọ.
Ẹ ṣé. Ṣùgbọ́n ìgbé ayé ọmọ òrukàn tí mò ń gbé ti mọ́ mi lára. Mi ò ṣetán láti yí padà. Èbùwà nìkan ló pa wá pọ̀.
Oyin.
Ó dàárọ̀.
Díẹ̀. Tó bá yà kó mọ ìtókùn ṣùgbọ́n.
Ṣé ọkọ mi?
Wọ́n kì í pé wọ́n ṣe. Ojúṣe mi ni mo ń ṣe.
Ó yá, máa sọ fún mi lọ.
Ọ̀rọ̀ burúkú. Ṣòro bí ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Lọ́mọ burúkú yìí bá ní ọlọ́pọlọ kúkúrú ni mí. Pé òun fi odindi ọdún 7 fi kọ́ mi lẹ́kọ̀ọ́ kan ṣoṣo.
Mi ò fìgbà kankan dákẹ́ àdúrà lórí wa.
Àdúrà ń gbà lé wa lórí.
Inú mi dùn pé ayọ̀ ni màá fi lo àwọn ìgbà díẹ̀ tó kù fún mi láyé.
Ìbúwa, àdúrà ẹ̀ máa ń gbà. Ó ṣe gbà ládùúrà pé Ọlọ́run tó dá mi padà wá sílé á fi ọjọ́ kún ọjọ́ ayé ẹ̀. Ṣórí, mi ò tí fẹ́ kí ìpínyà kò rí sí wọn.
Àwọn doctors tó ṣe àyẹ̀wò ìlera àìsàn tó ń ṣe mí fún mi, wọ́n lóògùn tí mò ń lò láti bí ọdún 6 sẹ́yìn ni ò bá mi lára mu. Wọ́n ló fẹ́ gé mi lẹ́mìí kúrò. I am praying, but God's will be done.
Kí wàá nífẹ̀ẹ́ ọkàn ẹ gidi gan báyìí?
I wish to die in your arms.
To die in my arms. Ìbúwa, àdúrà ẹ̀ máa ń gbà. Gbàdúrà pé k'Ọlọ́run fi kún ọjọ́ ayé ẹ̀. Because I don't want to live my life alone without you. I don't. I don't.
Ìwọ ló mọ̀. Ìwọ náà bá dẹ̀ ti máa ṣe bẹ́ẹ̀. Ah, ah. Ó dà. Mo ti gbọ́ ẹ. Ó dáa. Màá pè ẹ́ padà. Ó dáa, ó dàbọ̀.
Ta ló ń bá sọ̀rọ̀? Eré orí igi, àṣekùn ọmọ ẹdún. Àwa náà kúkú ṣeré ẹ̀rí kékeré. Àmọ̀gbà táwọn olólùfẹ́ bá ń bára wọn sọ̀rọ̀.
Mi ò mọ̀ pé ó ṣeé ṣe fún odidi Túndé Smith, òṣèré ńlá, láti máa tẹ́tí sí ìtàkùrọ̀sọ àwọn ẹni lásánlàsàn.
Oyíndàmọ́lá, gbàgbé pé mo jẹ́ nǹkan kan, bàbá ẹ̀ ni mo jẹ́. Ìyẹn dẹ̀ ṣe pàtàkì ju ohun tó bá wù kí n jẹ́. Mo ti ṣetán láti jẹ́ bàbá fún ẹ. Ta ló ń bá sọ̀rọ̀?
Kò sí.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Kò dẹ̀ lè dẹrùn fún ẹ láti lè dáríjì mi. Ṣùgbọ́n mi bá rọ̀ ẹ́ kó gbìyànjú.
Mi ò bínú sí yín, ṣùgbọ́n mo ti dàgbà báyìí. Mi ò nílò yín mọ́.
Oyíndàmọ́lá.
Mi ò nílò bàbá kankan.
That you told me that you love me. Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀. Every day that you told me that you love me. Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀. Olómi.
That's all. This song is for us.
That you told me that you love me. Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀.
Good job.
Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀. Olómi. Only tell me.
You like to tell me that you love me. Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ. That you love me. Lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ.
Bravo!
Ibi tá a bá ṣẹ́ dé nìyẹn.
Wow.
Ẹ a máa continue èyí tó kù lọ́la.
Well done.
Oyinda, wà ní láti tètè láàárọ̀ la láago 2 ọ̀la. Kò dẹ̀ rántí máa mú mi tutù o.
Okay.
Kó ṣe kí ọmọ wálé wá pè é.
Good. This is good. I'm glad. Good voice. Well done.
Thank you.
Pẹ̀lẹ́ o. Mi ì lè fẹ́ káàgó yìí jí ẹ náà mo ṣe ń sáré bọ̀.
Mo ti jí.
Pẹ̀lẹ́ ìyàwó mi.
Pick your call.
Hello. Yeah, Tunde Smith. Rárá, rárá. Kò ń ṣe pé owó yẹn ò pọ̀ àbí pé ìtàn yẹn ò dùn rárá. Ẹ kàn jẹ́ pé mo fẹ́ fara ti ìyàwó mi tara ẹ̀ ò yá nílé ni. Mo ò lè lọ síbi kankan o. Má gbúlẹ̀ sọ pé o fẹ́ fowó kankan kún. Kódà kó fi ₦2 million sí, mi ò lè wá, mi ò lè ṣe. Kí ló dé? Wọ́n láwọn producers yìí ti pọ̀ jù.
Ò bá dẹ̀ gbàṣẹ́ yẹn.
Ìbò wa. Mi ò parọ́, bẹ́ẹ̀ náà ni mo ṣe fi sọ̀rọ̀ orí àwọn nígbà tí mo sọ fún ẹ pé ìwọ ni mo fẹ́ bá lò gbogbo ìgbésí ayé mi. Wo, mo mọ̀ pé mo ti pa ẹ́ lára. Nísìnyí, mo ti wá pinnu pé máa ṣe gbogbo ohun tí màá lè ṣe láti múnú ẹ dùn fún ìwọ̀nba ìgbà tó ní láti lò láyé.
Ó wu èmi náà kí n ní àsìkò tó pọ̀ gan. Ṣùgbọ́n mo ti ń rí àpẹẹrẹ pé lọ́jọ́ ti súnmọ́.
I wish I had more time.
Akíntúndé, forget the past. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé ìgbà ò lọ bí òréré. Let's just be happy with the little time we have.
You're right.
Ẹ kú ilé o. Káàbọ̀.
Oyinda, báwo wà ní?
Dáadáa. Gbogbo ìjíròrò yín ló ń ta sí mi létí. Bàbá mi, kí ló dé tẹ́ fi yíwà padà just like that?
Oyinda, ó gbà mí lákòókò kí n tó mọ̀ pé àṣìṣe ńlá ni mo ti ń ṣe. Mo sì ti wá kẹ́kọ̀ọ́ lọ́nà tó le. Nítorí náà, mi ò lè gbàgbé láì láì. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ara ń ro mí. Mo fẹ́ lọ fara lélẹ̀.
Jẹ́ ń gbé ẹ wọlé kó wá lọ sùn.
Bàbá mi, ṣé ń dáná ni?
Wo, jẹ́ n kọ́kọ́ gbé ìyàwó mi wọlé. Tí má dé, máa sọ yẹn. Báwo dẹ̀ ni ìrora? Ṣé ó ń dínkù?
Ìrora. Ó Gbogbo ọ̀nà ni mo fi ń nírora.
Ṣé kí n pe dókítà ni àbí kí n gbé ẹ lọ sílé ìwòsàn?
Today is his visiting day. He will soon be here. Àti wípé mi ò fẹ́ lọ sílé ìwòsàn torí wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n wọn lè wò mí sàn. And I wish to die at home.
Ó wù mí kí n lè dá ọwọ́ aago padà sẹ́yìn, kí n lè dá gbogbo àìṣedéédé mi padà.
Wo èmi náà kò rí bẹ́ẹ̀. Ká padà sọ́jọ́ tó ló fẹ́ fẹ́ mi. I would have said no. Ah.
Mo mọ̀ pé ó ṣòro fún ẹ láti dáríjì mi. Àwọn ìwà tí mo wù sí ẹ kò dá lóòótọ́. Burú jáì.
No. You were good to me. But I was never your love.
Ìbúwa, má mẹ́nu lọ síbẹ̀ mọ́. Ajá mi ti forí kó mi, ó sì ti fàbọ̀ sí ilé olówó.
Akíntúndé, kì í ṣọ̀rọ̀ ìdáríjì rárá. Tí ìwọ náà bá ronú jinlẹ̀, wàá mọ̀ pé òótọ́ ni mo sọ. I was the one that loved you. You never loved me.
Ìbúwa, má sọ̀rọ̀ yẹn mọ́. Ó ti kọjá. Gbogbo yẹn ti kọjá.
Kí ló dé tó ń sunkún? Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, èmi kan wá fara mi jìyà lọ́dọ̀ ẹ ni.
Ó ti tó.
Kò kí ń ṣẹ̀bi ẹ̀, Akíntúndé. You married me, but loved another.
Ó ti tó. Ó ti tó, má sọ.
I never knew where one's heart is, is his heaven. Gbogbo ọkàn àti ayé mi ni mo fi fẹ́ Akíntúndé. Abẹ́lẹ́jayé lásánlàsàn ni mo fi gbogbo ọjọ́ ayé mi ṣe.
Ìbúwa, jọ̀ọ́ dáríjì mi. Gbogbo ọjọ́ ayé mi tó kù ni màá fi fi ìfẹ́ ńlá tí ò ní òdiwọ̀n ni màá fi hàn ẹ́. Màá tọ́jú ẹ lójoojúmọ́.
Ló tún kù láyé mi. Èkó ti sún mọ́lé.
What do
Ojoojúmọ́ ni ọkàn mi máa wà lọ́dọ̀ ẹ̀. Ojoojúmọ́ ni máa ń rántí àwọn nǹkan tí mo ti bá ẹ sọ. Gbogbo ìgbà máa ń ronú àwọn nǹkan tí mo lè ṣe láti dùn ẹ́ nínú. But I really miss you.
Gbogbo ìgbà lọkàn mi máa ń wà lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n látìgbà tó ti lọ ní nǹkan míì ti ń ṣẹlẹ̀ sí mi.
Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé mo ti rí ọ̀nà mi.
Nítòótọ́, ó dáa, kí ni ọ̀nà ẹ̀?
Dúró mọ́.
From the very day that you told me that you love me, lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀. From the very day that you told me that you love me, lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ̀.
Ó dùn, ó dùn gan ni o. Ó dáa gan ni.
Kí ló dé?
Ẹ kúrò rẹ̀ sà. Jẹ́ kí n yọjú sí mọ́mì.
Daddy, kí ló dé?
Níbo ló ti rí orin tó ń gbọ́ yìí?
Orin mi ni, èmi ni mo kọ.
Oyindamola. Má parọ́ fún mi. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní kọrin gan tó ń kọ orin tó ju ọjọ́ orí ẹ lọ?
Ah! Mo ti mọ̀. Mo ti mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Ojú ayé lásán lẹ̀ ń ṣe. Mo ti mọ̀ pé inú yín ò dùn sí mi. Ẹ ti rò pé mi ò lè ṣoríire láyé. Ṣùgbọ́n ojú ayé tẹ̀ ń ṣe sí mọ́ mi, gbogbo ẹ̀ la máa mọ̀. Àmọ́ ẹ má rò pé gbogbo ariwo tẹ́ máa ń pa mọ́ mi tí mo máa ń sunkún yẹn ni. Mo mọ̀ pé mi ò mọ̀wé. Mo dẹ̀ mọ̀ pé mi ò ń ṣerú ọmọ tẹ́ lè mú yangàn. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn nítorí pé mo ti mọ ipa ọ̀nà ayé mi. Mọ́mì nìkan ló dà wá pọ̀. Ọjọ́ wọn sì ti níye. Tí wọ́n bá kú tán, ẹ ò lè rí mi mọ́ láéláé.
Oyindamola, má bínú sí mi, mi ì bá ẹ jà.
Ẹ bá mi jà. Ẹ dẹ̀ ní mi ò lè kọrin yẹn láéláé. Ipa ọgbọ́n orí mi ò tí ì gbé.
Mo ti kọ orin yìí láti bí 30 ọdún sẹ́yìn. Èmi ni mo ní àgbékalẹ̀ orin yìí.
Kò kàn mí. Stúdíò ni mo ti kọ orin mi ni.
Kò lè yé ẹ.
Kò lè yé mi torí pé òpònú ni mi. Ẹ ti rò bóyá mi ò lè ṣe nǹkan gidi pẹ̀lú ayé mi. Àmọ́ ojú yín ló máa ṣe.
Wow. Mami, ṣe like orin yẹn? Ẹ̀yin ni mo kọ fún wọn.
Ó ṣé.
Oyindamola, take those lyrics one after the other. Feel it. Eh?
Oh yeah. Mama mi, my mama in the whole wide world. You have come to show you are so different. Mama, there is no love like yours. No feelings as true of yours. Mama, I cannot forget you. You are just one in a million.
Mama, I cannot love you enough. I pray to compensate you, Mama. Mama mi o. Mama. Òrìṣà bí ìyá ò sí.
Kí ló dé?
Kí ló dé tó fi jẹ́ wípé àwọn obìnrin gidi wọn ò kí ń lórí ọkọ? Kí ló dé tí àwọn ọkùnrin ṣe máa ń pọ́n obìnrin tó bá nífẹ̀ẹ́ wọn lójú? Tó bá wá yá, wọ́n á fojú fún àwọn mọ́ra nígbà tí èèpọ̀ ò bá bóró mọ́.
Oyíndàmọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìyá mi ti fi ṣàìsàn. Àwọn dókítà sọ wípé oògùn àìsàn asthma ló ń ṣàkóbá fún ọkàn wọn.
Ìyẹn ò dáa.
Ìyá.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni bàbá mi fi kórìíra wọn. Wọ́n kórìíra èmi náà nítorí mi ò mọ̀wé. Ìgbà tí ọjọ́ wọn tó kù fún wọn ò pọ̀ mọ́, wọ́n wá fojú wọn mọ́ra. Mọ́mì náà wá dáríjì wọ́n.
Ọkọ obìnrin nìyẹn.
Bóyá wọ́n ti yí padà ní tòótọ́.
Mọ́mì ló lè gbà yẹn o. Èmi ò lè gbà yẹn láéláé. Wọ́n tún ní orin tí mo kọ. Wọ́n láwọn làwọn ní.
Orin wo?
Wọ́n ní àwọn ti kọrin náà láti bí 30 ọdún sẹ́yìn.
Bàbá ẹ̀ sọ pé òun ti kọrin rí.
Bẹ́ẹ̀ ni nǹkan tó sọ nìyẹn.
Kí lorúkọ bàbá ẹ̀?
Túndé.
Akíntúndé Smith.
Akíntúndé Smith tó máa ń ṣeré yẹn.
Gbogbo èèyàn ló mọ Akíntúndé Smith.
Akíntúndé Smith ni bàbá ẹ̀.
Màámi, ṣáwọn lẹ́jọ́ kọrin yẹn ni? Ṣebí ìfẹ́ lẹ porúkọ ẹni tẹ́jọ́ kọrin?
Èmi ni mo máa ń pè ní Ìfẹ́. Akíntúndé Akànní Smith lórúkọ ẹ̀.
Ṣẹ́yìn ni ìfẹ́ kìíní, ẹ̀yin ni wọ́n nífẹ̀ẹ́.
Báwo ló ṣe mọ̀?
Mọ́mì mi sọ ọ́. Torí yín ni wọ́n ṣe jìyà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìyà jẹ ìyá mi. Èmi náà jẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ burúkú ni dádì máa ń sọ sí wa ní gbogbo ìgbà. Ṣáwọn lẹbi wọn fún.
Kí ló sọ?
Ẹ má bínú mọ́, mo kàn ní kí n béèrè ni. Mo ti fẹ́ máa lọ.
Oyíndàmọ́lá.
Oyinda.
Oyíndàmọ́lá.
Oyinda.
Nínú bàbá mi àti ìfẹ́, ta ló ní ọkàn yín?
There is nothing comparable to first love.
Màámi. Yétúndé Smith ni bàbá mi lóòótọ́.
Ṣé òótọ́ wá kọ́ ni? Mi ò lè dá nǹkan rere ṣe.
Oyinda, má sọ bẹ́ẹ̀ mọ́. Sí, ayé ò wà fún ìwé kíkà nìkan. Ayé ohun àwọn tó mọ orin kọ, irú ọ̀ ló kọrin tó dùn tí mo gbọ́ yẹn. Àìmọye àwọn tó mọ orin kọ tó ẹ, tó ní irú ẹ̀bùn tó ní yẹn, tó dẹ̀ ti kọrin tó wọ́n ti dolókìkí èèyàn, tó ti di ọlọ́lá, tó ti di èèyàn táwọn èèyàn wárí fún láwùjọ. Ìwọ náà máa dẹni ńlá ńjọ́ kan.
Ọ̀rọ̀ mi ò yé ẹ. Ṣé orí orin tó ní mo kọ tó dùn yẹn? Àwọn ni wọ́n ní.
Lọ́nà wo?
Láti bí 30 ọdún sẹ́yìn ni wọ́n ti kọrin náà. Mi ò lè kọ ọ́ mọ́.
Kí ló dé?
Ó ṣe Torí mi ò fẹ́ fi òkìkí wọn gbéra.
Oyíndàmọ́lá. Kò sídìí tí ò ní fi kọrin. Ohun ẹná gbọ́ nínú yẹn. Kò sẹ́ni tó gbọ́ tèmi. Kò sẹ́ni tó mọ̀ mí gẹ́gẹ́ bí olórin. Ìwọ lolórin.
Bọ́lájí àti màmá ẹ̀ kọ́.
Ta ni Bọ́lájí, ta ni màmá ẹ̀?
Ìyá Bọ́lájí ni obìnrin náà tí ẹ jọ kọrin láti bí 30 ọdún sẹ́yìn. Bọ́lájí sì ni ọmọ ẹ̀.
Ìyá Bọ́lájí. Báwo ló ṣe mọ̀ pé òun nìyẹn?
Àwọn ni wọ́n sọ fún mi bí ẹ̀yin ni ìfẹ́ àwọn àkọ́kọ́.
Mo dúpẹ́. Ìfẹ́ mi.
Ẹ má parọ́ fún mi. Ẹ sòótọ́ fún mi. Ṣé ẹ̀yin ni wọ́n bí Bọ́lájí fún?
Bọ́lájí.
Mommy wants to see you, sir. She wants to see you too.
Sorry.
My mother died a terrible death. She committed suicide. Èèwọ̀ ni kíyàn gba ẹ̀mí ara rẹ̀. Ìtìjú sì ní fún ìdílé ẹni náà. Torí eléyìí, ẹ̀gbọ́n màmá mi fi mi ránṣẹ́ sí Maiduguri. I was not just a bastard, but a village stain, an unfortunate being. I came back to Araromi when I was 16. Then I met Akintunde Smith. His father used to sell kola nuts at the King's Market. He was a comely fellow. I fell for him. Oyún oṣù 2 ni mo ní ìgbà tí èmi àti Akíntúndé pínyà, ṣùgbọ́n mi ò mọ̀. I suffered in the hands of the villagers. Wọ́n ní òun tí a gbọ́ ní ọmọ òun. I was 7 months gone when I met Abayomi Okanlawon. He was an impotent man who saw me as a chance to change in his lot. Ọ̀kanláwọn fún ẹ̀gbọ́n ìyá mi owó tó pọ̀. Ó lè gbé mi wá sékòó gẹ́gẹ́ bí ìyàwó.
Ọkọ tuntun tí mo wá fún ọ ni wọ́n mú ọ lọ sípò wà tẹ̀ wá pọ̀ nílé wà kó àwọn ẹ̀gbọ́n wà.
Tẹ̀lé wọn lọ sóko. Gbogbo ohun tó yẹ kán san lórí rẹ̀ náà ti san.
27 years ni ọ̀kan làwọn gbà lọ́wọ́ mi.
So, Túndé Smith ni ẹni tẹ́ bí mi fún.
Òun ni, ṣùgbọ́n Àbáyọ̀mí ni alágbàálẹ̀ mi tó jẹ́ kí ìyà jẹ wá.
Hello? Oyindamola.
Bá a sọ̀rọ̀.
Ẹ? Ló fẹ́ bá sọ̀rọ̀.
Hello.
Do you really see what I see? Life is all about parables. That is what I see in this fascinating movie. Hey, boy. Do you really see what I see? Life is all about parables. That is what I see in this fascinating movie. Hey, boy. See, hey, boy. Oh, hey, boy. Hey, boy. Oh, yeah. That is what I see in this fascinating movie.
Ẹ ṣọ́ pé ẹ lágbára láti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe báyìí.
Mo lè ṣe é. Àbí kí ló tún kù tí mo fẹ́ fagbára ṣe? Ẹṣin tó kú kọjá eré. Ilá tó kú gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Gbabí má gbabẹ̀. Sì kúrò lọ́rọ̀ èmi Ìbúwá. Aya Akíntúndé Smith.
Mom, ẹ ṣú ọ̀pọ̀ ẹ fẹ́ jẹ́ ká wọlé.
We have to. Ìyẹn kí wọ́n ní odò kó tún máa bẹ̀rù tútù. Máa lọ.
Fine. Oyinda, lọ yọjú sí àwọn tó dé.
Daniel.
Jẹ́ kí n kúkú yọjú sí wọn.
Daniel.
Mo ń gbọ́ yín mà.
Bá mi tọ́jú Oyíndàmọ́lá. Mi ò gbádùn ìgbéyàwó mi. Ṣùgbọ́n mo fẹ́ kó Oyinda gbádùn tiẹ̀.
Káàsán.
Má bẹ̀rù. Sọ̀rọ̀ ẹ fún. Mo dẹ̀ mọ̀ pé Oyinda náà nífẹ̀ẹ́.
Ẹ wọlé.
That is what I see in this fascinating movie. Iwájú ló kọ sí ẹni, ẹ̀yìn ló kọ sáwọn, ẹ̀gbẹ́ ló kọ sí ẹni, ọ̀gángan ló kọ sí mi. That is what I see in this Movie. Hey, oh, hey, yeah, Ebua, oh, that is what I see in this fascinating movie. Ebua, oh, Ebua, oh, Ebua, Ebua, hey, Ebua. That is what I see in this fascinating movie.
Ẹ káàbọ̀, ẹ kú ilé.
Ẹni òjò bá pa ló máa mọ̀, ẹni orúkú sá ló máa sọ. Oh, yeah, that's what I see in this fascinating movie.
Inú mi dùn pé ẹ wá. Orúkọ tèmi ni Èbúwà.
I am Modupe and this is my son Bolaji.
Ẹ rọra ma.
Is Akintunde his father?
Yes.
You didn't. I didn't know about it.
Ó ṣé ọmọ mi. Akíntúndé àtọyíndà ti dáná lẹ́dẹ̀ yín.
Ó yà wá lẹ́nu láti gbọ́ pé yín.
I heard about you from Oyindamola. You are Tunde's greatest love. Ká ní wọ́n máa ń tún ayé wá ni. Irú ìfẹ́ yìí ni mo fẹ́.
Ìbúwà, jọ̀ọ́ dáríjì mi tó bá jẹ́ pé nítorí mi ló ṣe gbádùn ọkọ ẹ̀.
Mi ò tètè mọ̀ pé alábàárìn lásán ni Akíntúndé jẹ́. Gbogbo ọkàn mi ni mo fi yọ̀ǹda Akíntúndé fún ẹ. Ìwọ ló lọ́kọ ẹ. We only share a child.
Kí ló ti ń sọ̀rọ̀ báyìí? Ṣé pé o ti kọ ọkọ ẹ nìyẹn?
Mo gbọ́ pé ọkọ ẹ ti kú.
Mi ò wá láti wá fẹ́ ọkọ ẹ̀, Búwà.
Ìgbà tèmi ò pẹ́ mọ́. Mo dúpẹ́. Bá mi tọ́jú Oyíndàmọ́lá. Gbogbo agbára tẹ́ bá ní ní kí ẹ sà láti fi tọ́jú Oyíndàmọ́lá. Mo yọ̀ǹda Akíntúndé fún ẹ tọkàntọkàn. Ẹ ṣèlérí fún mi pé Oyíndàmọ́lá dẹni tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
I'll do my best. I promise you'll never be alone.
Bọ́lájí.
Ma?
Jọ̀ọ́ bá mi tọ́jú àbúrò ẹ̀. I am happy she has a sibling.
Inú mi dùn. I am happy to have a sister too. Ẹ má worry. Oyindamola is great already. Everybody loves her voice. I am a sailor, and I like to take you on a voyage. Please, hold on to your life. Where will you like to go?
Bóyá France.
France it is then.
Akíntúndé, your son is a naval officer.
Ebua.
Everything is in place now. Dr. Daniel.
Mo ń gbọ́ ẹ̀ mọ́.
Mo mọ̀ pé wà tó ń Dàmọ́lá nífẹ̀ẹ́ ara yín.
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀?
I am only sick, not blind. Mo ti béèrè lọ́wọ́ Dr. Daniel. Òun náà dẹ̀ lóun nífẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, ara ń ro mí. Fẹ́ fara lélẹ̀.
Ibua. Òun rẹ́rìn-ín.
Inú mi dùn. Atẹ́gùn àlàáfíà fẹ́ sí mi. Dókítà.
Ma.
Ara mi ti yá.
Ọlọ́run ṣeun.
Ibua. Ibua.
The light in here is so beautiful.
Yeah. So are you. So are you.
Fọlájí.
Huh?
Baby, France là ń lọ.
France ni.
France rẹwà gan. Mo ti dé France.
Ebua. Ebua. Doctor. Ebua. Ebua.
Mommy.
Ebua.
Mommy.
Say something, say something. Hmm?
She's gone.
Ebua.
Mommy.
Ebua.
Mommy.
Ebua.
Oh, wait.
Ebua.
Let me call her.
See what I see.
Mommy.
Life itself is very funny. Wetin I do you?
Ebua.
I don't know why you gonna do me so.
Ebua.
Ebua. Èèyàn tá mi wò, kò kí wòran.
Ebua.
If you got to lead, lead by example.
Ebua. Ebua.
If you got to be a blessing, you got to be blessed.
Ebua.
Ìjì ayé kò ní gbé wá rí. Àìsàn kékeré kọ́ lọ́hùn máa fi bẹ̀ wá wò.
Ebua. Ebua.
Ebua.
Bí lékeleke, olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Inú mi dùn nígbà tí mo gbọ́ orúkọ rẹ̀. Ayọ̀ mi kún torí mo rẹ́ni kejì. So sweet is your voice when you call my name. I just smile. Àdàbà mi tó fojú pamọ́ jáde kọjá ríra. Tí n bá kọrin kọrin, orin ìfẹ́ ṣáà ni mo ń kọ. Tí n bá fẹsẹ̀ rajó, ayọ̀ ìfẹ́ ló mi pa mí. Ìfẹ́ gbé mi lọ síbi gogoro, ọ̀rẹ́ mi tẹ́ dòdòdò. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀ wálé, kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke. Olómi bọ̀